Ẹ kálẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè Nàìjíríà àti ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi náà tún ní o, Dr. Ọmọ́wùmí Lawal. Mo tún ní kí n jáde ní àṣálẹ́ yìí ká wá fomi ọ̀rọ̀
Ọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀.
Ká tún wá fi tóra wa létí, ká tún wá gbé ọ̀rọ̀ ilé ayé wa lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, ká tún gbé yẹ̀wò díẹ̀. Èní ni May 29 tí bàbá wa Jagaban Tinubu tó pé ọdún kan tán gorí àpèrè, tán become president. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá lójúlówó ọmọ Yorùbá, mo fẹ́ bi yín ni, láàárín ọdún kan tí bàbá Tinubu ti gorí àpèrè, ẹ sọ fún mi nǹkan kan tẹ gain lásìgbà tó ti gorí oyè láti May 29 year 2023.
À ń gbọ́ yíyá wa.
Ẹ sọ fún mi, ṣé inú yín dùn? Ṣé jẹun lẹ́ẹ̀mẹ́ta èdè? Ṣé rómi mu nígbàkigbà tẹ fẹ́ rómi mu? Ṣé rí ná 24/7? Ṣé fẹ́ ra dọ́là, ẹ rà ní 1 to 600 or 1 to 700? Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá òdodo, ẹ gbé yẹ̀wò ìhun tá a ṣe ń pariwo wípé the only solution, the only one solution tí gbogbo wa ní ni pé ká máa bẹ̀rẹ̀ sí ní sọ fún bàbá Tinubu, ilé tó lọ fáwọn ọmọ Yorùbá o, ilé tó lọ fáwọn ọmọ Yorùbá. Bàbá Tinubu ò bá mi ò tí ì rí nǹkan kan tó ṣe láàrin ọdún kan ju pé chaos, calamity, trouble, more killings from Fulani. The first thing tí mo tún wá ń gbọ́ lẹ́nu bàbá Tinubu ni pé wọ́n fẹ́ wọ́n pass into law the whole national anthem. Mo ń rí yín, bàbá Tinubu, bí tẹ́tí ń kọrin old national anthem of over 60 years, ẹ̀ ń jẹnu wúrúwúrú.
Mi tí ẹ̀ tí ìlàlà kó máa ìyá mi kò ìlàlà kó máa lọ ilé ọkọ.
Ó mì pé ẹ̀yin gan ò mọ n tẹ́fẹ́ gbélé àwọn ọmọ Nàìjíríà lórí orin oppression. Anywhere no man is oppressed. Ṣé àti wọ oppressed nsìn? Àwọ̀ oppressed ní Fúlàní lọ sínú oko àwọn farmers wa ní Miyetti Allah ló ń lọ́nu oko, lẹ́yìn tó bá fi màálù jẹ eko tán, á tún báyàwó farmer sùn, á ní kí ọkọ ẹ̀ máa fẹ́ra fáwọn. Ṣé àti wọ oppressed? Ṣé Yorùbá ò ti wọ oppressed? Ó wá díẹ̀ mélòó tí àwọn Fúlàní ìjẹmú wọn láti ọdún bíi mẹ́sàn-án, mẹ́jọ, mẹ́sàn-án tó ti ń dá àràkàrà? Ó di mélòó nu wọn lẹ prosecute, lẹ jail? Wọ́n ń yan fandafanda lórí ilẹ̀ bàbá wa. Ẹ̀yin dẹ̀ lọ mú Buhari wá lọ́dún kẹsàn-án o, tẹ̀lé ó lè ṣe, ó lè ṣe, ó débẹ̀ tó ìyá ló fi ń jẹ́ àwọn ọmọ ìyá yín. Bí nǹkan bá bàjẹ́ ní North tó jóná, ẹ lọ́bẹ̀ lọ fún wọn lówó. Ó dẹ̀ mélòó tẹ send 50 million yín sí wọn níbi tí ilé ti ń jó nílẹ̀ Yorùbá? Bàbá Tinubu, táwọn kò bá sòótọ́ ọ̀rọ̀ fún yín, mo ń sòótọ́ ọ̀rọ̀ fún yín o. Ẹ tó bí mi lọ́mọ o, ohun tẹ́ ń ṣe kò bá ìlànà Ọlọ́run mu. Tẹ́ bá ní ìmàlẹ́ ni yín, tẹ́ ń hùwà tí ó máa bí Muhammed gan nínú, kò ní dáríjì yín o. Ìmàlẹ́ làwọn òbí tèmi náà o, ṣùgbọ́n irú ìwà tí ẹ̀ ń hù yìí, mi ò bá lọ́wọ́ wọn. Ẹ lọ yẹ̀mí wò. Dísù lórúkọ mi. Bàbá màmá mi, àwọn àti Elias ló ń maintain Central Mosque lẹ́kọ̀ọ́. Wọn ò fìyà jẹ ní kankan rí. Àwa máa ń fúnyàn lóúnjẹ ni. Bá ṣe ń gba Ìgbò sílé là ń gba Fúlàní, là ń gba Haúsá sílé, tàbí ń bọ́ wọn, tá à ń bọ́ṣọ sí wọn lọ́rùn. Àwọn ò fìyà jẹ wọn. Ẹ̀yin wá dé orí àpèrè, ẹ̀ ń rí ìyà tó ń jẹ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ dẹ̀ papínrín jẹ, ẹ dẹ̀ rò pé inú Ọlọ́run á dùn. Bàbá Tinubu, ẹ bímọ o. Àwọn Yorùbá máa ń pòwe pé àgbà tó rò fọ́ọ̀kà, ó ti dájú ọmọ ẹ̀ á jẹ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, màmá mi ní wáyé
Bíbélì mi dẹ̀ sọ fún mi pé the habitation of the ungodly, of the wicked, it shall become desolate.
Oh yes.
Ọlọ́run náà ló tún sọ nínú ìwé mímọ́ pé aṣèré fi ilé ayé kó ọrọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Tinubu, ẹ lọ́wọ́lọ́wọ́, ẹ lọ́lá.
Ẹ nípò, ẹ dẹ̀ nígboyà, ṣùgbọ́n kò sí ìgboyà yín tẹ́ fẹ́ lò láti fi gba àwọn ọmọ Yorùbá lọ́wọ́ àwọn kìnìún Fúlàní tó fẹ́ máa gbé wa pa, nítorí pé wọ́n ti rí wa pé ọmọlúàbí ni wá. À ń ṣe jàgídíjàgan, à ń ṣe darandaran, à ń ṣe apànìyàn. Fúlàní ń pààyàn without mincing words. Wọ́n ń pa ọmọ Yorùbá without being afraid ipe Ọlọ́run pàápàá ń rí wọn. Ẹ̀yin tẹ́ wá débẹ̀ tẹ́lẹ̀yìn ló kàn, ẹ̀yin ló kàn. Àwọn tó vote fún yín, wọ́n rò pé ẹ máa lè dispense justice ni o. Wọ́n rò pé ẹ máa gbé security wá bá wọn ni. Àwọn ọmọ Yorùbá ò safe lọ́wọ́ Fúlàní. Mr Baba Tinubu, ẹ̀dẹ̀dákẹ́ ń wò wá. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ like àwọn ọmọ Yorùbá, ẹ gbàgbé pé yìí náà bímọ sí bíbáyìí, ẹ gbàgbé pé yìí náà ní àwọn ìbátan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹ tún fẹ́ràn àwọn ẹbí yín náà ni? Ẹ lè wà that narcissistic kí aláwọ̀ Fúlàní kó máa pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá kàwé, wọn ò ríṣẹ́, but àwọn ọmọ Fúlàní akákéwọ́ ọdún kan, ẹ fi wọ́n ṣe commissioner, ẹ fi wọ́n ṣe governor, ẹ fi wọ́n ṣe this and that. Ọmọ Yorùbá gba doctorate, àgbà masters, dùndún lọ́mọ máa tà, wheelbarrow lọ́mọ máa gbé.
Àti gálà newspaper ṣùmẹ́kà, a máa ṣapángolo.
WhatsApp abroad rí, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àbẹ́yìn kọ́ lẹ́lẹ́ wà ní Chicago, University of Chicago. Ẹ rí bí Amẹ́ríkà ṣe ń lọ. Ìyẹn pé ẹ̀ láàánú kankan lára Amẹ́ríkà. Ṣé Amẹ́ríkà fìyà jẹ yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ foreigner? Ṣé ẹ̀rọ oúnjẹ jẹ l'Amẹ́ríkà tẹ́ fi kú o? Amẹ́ríkà ṣàlẹ̀ sọ pé ẹ ti rówó yín. Ṣé Amẹ́ríkà bá gbà yín láàyè, ẹ̀yin foreigner, kẹ́ nírò owó tẹ́lẹ̀ ẹ ní? Tẹ́ wá dé Nàìjíríà nílùú bàbá yín, tẹ́ wá ń wo àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá kán kàwé, kán lọ́gbọ́n lórí, kán máa jíṣe jìyà, kẹ́dẹ̀dá kẹ́kẹ́ máa wò kẹwàá lé olórí ni. Irú olórí wo nìyí?
Ah, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín ní gbogbo ibi tẹ́ bá ti wò mí káàkiri àgbáláyé. Àkọ́kọ́, mo kí màmá tí wọ́n ṣe fídíò ìmámi mi ní wáyé tí kò ní payá agara ò ní dá yín. Ẹ kú àgbà, àgbà tó tó rò lọ, àgbáyá túbọ̀ dálẹ́ ní àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, kò ní payá, àìsàn ò ní ṣe yín, mi ò ní wáyé tì. Ẹ ṣókí la máa ṣe bí ọbẹ̀ oge, ṣùgbọ́n mo fìyọ́nù Olódùmarè bẹ̀ yín, ẹ bá mi ṣe awareness nìyí. Ṣé mo pọ́ ti pẹ́ tàwa ti ń pariwo, ṣùgbọ́n pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti torí wípé torí àsúnmọ́ Chief Sunday Igboho òun la ṣe ń sọ ohun tá à ń sọ nísìnyí. Tí àwọn tí wọn ò dẹ̀lẹ̀ mọ́ Chief Sunday Igboho pẹ́kípẹ́kí, táwọn náà bá ń bọ́ síta tí wọ́n ń sọ òtítọ́, ó mo lérò pé yẹ kí àwọn èèyàn kí wọ́n ṣe kíni, kí wọ́n gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kò fàjà. Ẹ ti ṣe 1 year anniversary, kí lè rí eyín, kí lè jẹ ní àárín ọdún kan? Láàárín ọdún kan tí bàbá wa, bàbá dáadáa kọ́ lọ tún bàbá wa lọ́rọ̀ ẹ̀mí wọ, bàbá Tinubu, tí wọ́n débẹ̀, what is your achievement? Show me your achievement, show me your gain. Mo fẹ́ sọ àwọn òyìnbó. Show me you get, show me you get. Ẹ fi kọ́ tẹ́ gbà wọ̀ mí. Ẹ òyìnbó mo fẹ́ sọ. Show me you get, show me you see. Ẹ fi kọ́ tẹ́ rí ọ̀mí. Lady K, ọ̀rẹ́ rí kọ́ lélẹ̀. Ẹ já serious. Show me your gain, show me your see, show me your source, show me your collect, show me your level, show me your chance, show me your achievement. Ẹ show me gbogbo nǹkan tẹ́ rí. Nígbà tá à ń sọ ẹlẹ́nu wa rò, a ti ṣe 1 year anniversary. Congratulations, bàbá Bọ́lá Ahmed ti lo Tinubu ẹ lo ọdún kan. Bàbá wa dá ayé yín padà sí ogun 1960, ogun tó yẹ kó fi ìyà jẹ yín ní 1960 tí òríyà yẹn fi jẹ yín. Bàbá wa gbé wá fún yín ní 2024. Òun lógun no impression, no kìíní kan kìíní kan. Ibi gbogbo national anthem yẹn, national anthem ti sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń kọ gan. Ẹjọ́ torí tọlọ́run, ẹ lọ bí àwọn tí wọ́n ní PhD, tí wọ́n ní masters, tí wọ́n ní communication, tí wọ́n ní gbogbo ẹ̀, kí wọ́n wá kọ national anthem Nàìjíríà. Ṣé wọ́n mọ̀ kọ? Ìyẹn tí wọ́n gbégi lé ní o. Ìyẹn national anthem èyí tó gbégi lé ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ sọ fún àwọn tí wọ́n gba masters, tí wọ́n gba degree, àwọn senator, àwọn governor. Ẹ bá mi pè gbogbo governor tó wà ní Nàìjíríà pátápátá, ẹ interview wọn ní one by one. Ẹ ní kí wọ́n máa kọ national anthem, Arise O Compatriots, Nigeria Call Obey. Ẹ ní kí wọ́n wá kọ́ fún yín. Wọn ò gbọ́kọ̀ o. Same thing, President Bola Ahmed Tinubu, I challenge you, baba. Ẹ bọ́ síta, ẹ̀yin nìkan, Kẹ wá kọ national anthem yẹn from A to Z, Arise O Compatriot. Kẹ kọ from A to Z, kẹ kọ fún wa. Ó sọ wípé ẹ mọ́kọ. Ẹ wá dá ayé wa padà sẹ́yìn níbi ìkà kọ́ lè sọ wípé ẹ rí nǹkan ṣe. Wọ́n ní show me your achievement, show me your gain. Wọ́n ní ká fi nǹkan tí a rí lára yín, nǹkan tí ẹ ṣe fún wa ní Nàìjíríà fún ọdún kan, ká fi hàn. Ẹ lọ gbé old national anthem 1960. Bàbá Tinubu, ẹ̀yin fúnra yín ẹ ò mọ national anthem yẹn. Àwọn governors yìí, wọn ò mọ national anthem yẹn. Irú ẹ̀mí yìí, níwájú ọba tó dá ayé àti ọ̀run, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni wípé national anthem kan wà nígbà tí bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ change national anthem. Mi ò mọ̀ pé national anthem kan wà ní débi tí mo máa mọ̀ ọ́ kọ. Ẹ mọ̀ pé mi ò kí ń pa irọ́ purọ́ kí ní yẹ̀tẹ́ ló bá dé. Èmi ò sínú àwọn tó lo fake life. Máa sọ òótọ́ fún yín, mi ò gbọ́ rí sí etí mi wípé national anthem kan wà o tí wọ́n ti condemn láti 1960. Ó ṣùọ̀ fún mi wípé a lot of people náà wọn ò dẹ̀ mọ̀, because ogun tó wà lẹ̀ ní Nàìjíríà ó ju ọ̀rọ̀ national anthem lọ. National anthem kan ló kàn. Bàbá Tinubu wà wò wípé ohun táwọn lè ṣe fún yín, táwọn lè fi sọ wípé òkè, nígbà táwọn náà jẹ president, táwọn lu ọdún kan lórí àlééfà ní ìlú Nàìjíríà, àwọn dá yín padà sẹ́yìn. Bí wọ́n ṣe jẹ́ kí ni bọ́n ṣe sọ ẹlòmíì dẹ́dun arinlẹ̀ nísìn, ẹlòmíì wọ́n ti dá padà sí square one, kò ní owó mọ́. Pẹ̀lú kan tí ọ̀rọ̀ Nàìjíríà ń sọ ń sìn, ẹlòmíì ò ní owó mọ́. Láti ìgbà tí Emefiele tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa ní 2023 ló yẹ ká ti mọ̀ wípé ogun la máa jà pẹ̀lú ìjọba bàbá Tinubu. Ṣùgbọ́n àfúrá nítorí ìfẹ́ tí àwọn èèyàn tí wọ́n ní sí bàbá Tinubu. Èmi náà nífẹ̀ẹ́ bàbá Tinubu, mi ò kọ̀ campaign fún wọn ni o. Látara ìfẹ́ tí àwọn èèyàn ní pé Yorùbá ni, Yorùbá ni, wọn ò fúra, wọn ò tètè mọ̀ wípé ojú tó bá máa ta bá ní kalẹ̀ kò ní ti àárọ̀ ṣe pé ìrìn àjò bàbá Tinubu, ìparun ló máa mú wá fún wa, ìdààmú ló máa mú wá fún wa, wàhálà ló máa mú wá, ìyà ló máa mú dání. Mi ò sorry láti sọ because my people are suffering nílùú yẹn. Kò jẹ́ káwọn èèyàn mọ̀. Bàbá Tinubu wá dá wa padà sí orí yẹn tí a lot of people ò mọ̀. Bàbá Tinubu, I beg you, sir, ẹ dá uniform àwọn ọlọ́pàá padà sí old school short knicker. We need it also. Ara àkọ́tẹ́ ṣe fún wa nìyẹn, ara achievement tá a fẹ́ gbà lọ́wọ́ yín nìyẹn. Ẹ dá uniform ọlọ́pàá. Ẹ bá mi share fídíò yẹn yé yọ, ẹ bá mi jù sínú àwọn group, ẹ bá mi hashtag APC, ẹ bá mi hashtag wọn, ẹ bá mi hashtag àwọn senator group. Gbogbo àwọn senator yẹn ni wọ́n ní official page, including Nigeria Force, wọ́n ní official page, including gbogbo àwọn politician wọ́n ní official page. Ẹ bá mi hashtag wọn wípé now tẹ́ ti ṣe lè fún wa, tẹ́ ti dá wa padà sí national anthem old school, tí a lè fi yẹn prove sí wípé nǹkan tẹ́ ṣe fún wa nìyẹn for one year tẹ́ fi débẹ̀, lẹ́yìn tẹ́ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìdílé di ahoro, tẹ́ ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn di ẹdun arinlẹ̀, tẹ́ ti dá ọ̀pọ̀lọpọ̀ èèyàn padà sí square zero tí ò sí kankan mọ́ láti pàṣẹ owó níná, owó tó yẹ kí ẹlòmíì kó ná fún 5 years, wọ́n ná tán láàrin ọdún, ẹlòmíì ná tán láàrin oṣù 6 tẹ́ débẹ̀. Bàbá Tinubu, kẹ́ tó débẹ̀ ní ìyà tí ń jẹ àwọn èèyàn láti bẹ̀rẹ̀ sí ní fi owó ra owó, láti fi owó ra owó. Bàbá Tinubu, ìjọba yóò sunwọ̀n, ìjọba yóò da, ìjọba òfò, ìjọba àdánù níjọba yín. Dábàá rẹ̀ ní báyìí sòótọ́ rò kí kúkú làmọ́lẹ̀ fún yín lẹ́nu. I can't keep it anymore. Torí wọ́n máa ní ká bá sọ̀rọ̀, wọ́n máa ní ká bá sọ̀rọ̀, wọ́n máa ní ká bá sọ̀rọ̀, ìkọ́dẹ̀ bàjẹ́, ìyà jẹ àwọn èèyàn. Ìjọba òfò níjọba yín, ìjọba àdánù owó níjọba yín. Ẹ dá wa padà sí old school uniform náà adídìí ẹ̀, kí gbogbo àwọn ọlọ́pàá kó bẹ̀rẹ̀ sí ní wọ short knicker, because tó bá ti ra aṣọ ọ̀pá 2 short knicker, ó máa rán uniform. Kò sí owó tó fẹ́ fi ra uniform ọ̀pá 4, ọ̀pá 6 mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n ti ṣe kí ni, wọ́n ti yọkù, wọ́n ti mu bíà. Gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n ti yọkù, wọn rówó jẹ́jẹ́ gidi. Tẹ bá dé beer parlour, ẹ máa bá ọlọ́pàá níbẹ̀, ó máa romance ìgò bíà kan for 6 hours, 4 hours. Á rọra máa fi àwa máa ka newspaper, á máa wo tó lọ lórí social media. Òun ló máa jòkó tì. Ìrònú ni ó fi ń pàrònú rẹ ni ó fi ń pa depression ni. Wọ́n ti wá mu ọtí, àsìkò tó yẹ kó jẹ oúnjẹ gidi, atẹ́gùn ti rọ́ sí wọn níkù, ikùn wọn ti yọ. Wọ́n ní owó tó fẹ́ fi ra uniform ọ̀pá 6, ọ̀pá 4. So ẹ kúkú dá wọn padà sí old school uniform, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní raṣọ ọ̀pá 2, bíyá uniform á lè dúró lọ́rùn wọn.
Bóyá wọ́n tún lè ṣe é rí, nítorí ẹ sọ pé Nàìjíríà máa better lẹ ṣe change national anthem, káyé àwọn ọlọ́pàá náà lè sunwọ̀n. Ẹ dá wọn padà sí old school, kó bẹ̀rẹ̀ sí ní wọ short knicker, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wọ short knicker. Kẹ́ tún bá wa dín economic owó tó fi ra uniform, kẹ́ bá wa dínkù, á lè dínkù. Wọ́n lè máa ra uniform olówó pọ́kú, wọ́n lè máa wọ short knicker. Ẹ wo bí tẹ bá yí àwọn èèyàn jẹ́ dé, ẹ wo bí tẹ end up ayé àwọn èèyàn sí. Ẹ dẹ̀ lọ sílùú òyìnbó, ẹ kàwé nílùú òyìnbó. Ṣé ẹ̀kọ́ tẹ kọ́ nílùú òyìnbó ni? Ṣé achievement tẹ rí ní ìlú òyìnbó, ṣé òun lẹ fún wa yìí? Tó bá sọ wípé kí ni achievement wọn, bàbá Tinubu, tó bá sọ pé president tó worst jù ní gbogbo àgbáláyé, I'm not sorry to say this, sir, ẹ̀yin ni Bàbá Bọ́lá Ahmed Tinubu, the worst president, ẹ̀yin ni sir. Bí Buhari ṣe lè tó, Buhari tẹ lọ gbé wá tó fún 9 years ago, kò worst tó tó yìí fún wa nílùú Nàìjíríà, kò worst tó tó yìí. A dẹ̀ sọ fún yín, alọ́ máa turn kìíní upside down mọ́ yín lọ́wọ́. Wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ kòkó lọ́wọ́ bàbá wí fọmọ ẹni agbọ́. Gbogbo àwọn tó kọ́ àpè fún yín tó sọ wípé ẹ máa ṣe dáadáa, where are they today? Where are they? Ayé àwọn èèyàn ti bàjẹ́ tán. Àwọn èèyàn ti ìyàwó níyàwó, àwọn ìyàwó ti dìyàwó níyàwó, àwọn ọkọ ti dọkọ lọ́kọ, àwọn ọmọ ti dọmọ lọ́mọ sí ìlú Nàìjíríà. Ayé àwọn èèyàn ti bàjẹ́ tán. Ìdààmú yìí ti pọ̀ jù, ìpayín kékeré ti pọ̀ jù fún àwọn èèyàn, ẹkún ti pọ̀ jù, ìfòòró ti pọ̀ jù fún àwọn èèyàn. Kò sí ìfọkànbalẹ̀, kò sí àlàáfíà. Ẹ jẹ́ kí n tún fi fídíò ilé wọ̀ wá. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ bá mi gbọ́wọ́lé, ẹ bá mi share. This is a special awareness, awareness tó lágbára ni. Ẹ jẹ́ ká create ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo wẹ̀ wá, ẹ tún bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo short video yìí, kẹ́ gbọ́ ohun tí bàbá yìí sọ nínú fídíò yìí.
Orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o. Rice ti di, gàrí ti 1,200. Mo tún gbọ́ pé rice ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá fẹ́ repo báyìí, epo 580, and sorry, 680, 700 là ń rà. Kí ló dé? Kí la ṣe? Àwa kórópè akórópè, gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fọmi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ̀ lànà àní rí kankan. Epo náà ní ń gbà lọ. Owó school fees àmọ́ mi wò rí san báyìí. Ayé mi ò dá o.
Ẹ wo bí bàbá yẹn ṣe sun ẹkún, ẹ wo bí bàbá yẹn ṣe sun ẹkún. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin onínúure, ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ̀yin tí ẹ̀ kì í ṣe abiagba, ẹ wo bí bàbá yẹn ṣe sunkún. Depression ogun Nàìjíríà mú bàbá yẹn dé tó dẹ̀ sẹ́ni pé bàbá yẹn wà confused, wọ́n ń ṣi ọ̀rọ̀ sọ. Ẹ ṣàkíyèsí pé bàbá yẹn ṣì sọ, bàbá yẹn ń ṣi ọ̀rọ̀ sọ. Ibi tó yẹ kí bàbá yẹn ti pé bàbá pé bí ìdírí ike ọ̀dà rice, ike ọ̀dà gàrí tí bàbá yìí pè ní 1,200, ike ọ̀dà gàrí is 3,500. Ike ọ̀dà gàrí is 3,500. Owó tẹ máa fi ra one bag of gàrí, owó lẹ máa fi ra ike ọ̀dà kan, tí kìdẹ́ ṣe gàrí tó gbẹ, kì í ṣe gàrí tó gbádùn, gàrí tí starch ti ba tiẹ̀ jẹ́, tí wọ́n yọ starch lára ẹ̀. Gàrí ike ọ̀dà di 3,500. Bàbá yẹn ṣe ọ̀rọ̀ sọ, bàbá yẹn ti wà confused. Ìgbé ayé bàbá yẹn ò ta sọ́sọ́. Inú ìbànújẹ́ ọkàn ní àwọn àgbàlagbà wà, inú ìbànújẹ́ ọkàn làwọn mẹ̀kúnnù wà. Bàbá Tinubu, ìyà ń jẹ mẹ̀kúnnù, ebi ń pa wá, ìyà ń jẹ mẹ̀kúnnù, ebi ń pa wá. Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ ṣàánú wa, ẹ fi wá lọ́rùn sílẹ̀. Ìjọba yín yóò dẹ̀ wá lọ́rùn, ìjọba yìí fìyà jẹyọ. Ẹ gbọ́ bí bàbá àgbàlagbà yìí ṣe ń sọ̀rọ̀, bí bàbá yẹn ṣe ń sunkún nídìí sí àárẹ̀. Bàbá yẹn ń sunkún ní, wọ́n sáré cut fídíò yẹn ni pé a ti gbọ́ omijé lójú àgbàlagbà. Eléyìí ò kì í ṣe prank, for real ni. Wọ́n kàn déédéé lọ interview bàbá yẹn ni, kì í ṣe wípé wọ́n plan ẹ̀. Nígbà tí cameraman gan rí pé bàbá yìí má ti bú sẹ́kún, ó sáré cut ẹ̀ ní pé ẹ gbà mí, kí lòun dánwò yìí? Òun gbomijé lójú bàbá onígbàgbà. Mẹ́wàá kì í ṣe cameraman ló gbomijé lójú bàbá oníbàbà, bàbá Tinubu ló gbomijé lójú àwọn èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán yín, kẹ́yìn gan tẹ̀ wo tẹ̀wọ́ orí yín, kẹ́ wo tẹ̀wọ́ orí àwọn tí yà ń jẹ. Ìyà yìí ti pọ̀ jù ní Nàìjíríà. Àpò rice di ₦80,000. Àwọn bàbá oníbàbá ẹlòmíì, ó ló gba mọ́tò lágbàwà ni, ó máa sọ deliver. Tó bá ti close lálẹ́, ó máa sanwó deliver. Inú ẹ̀ ló máa ti sanwó àwọn agbèrò.
Inú ẹ̀ ló máa ti sanwó maintenance mọ́tò kó tó wá rí oúnjẹ jẹ. Ó máa sanwó school, ó máa sanwó oúnjẹ. Ẹ gbọ́ bí bàbá yẹn ṣe sunkún. Bàbá yẹn ní wípé àwọn ò rówó school san. Ẹ tún fídíò yẹn gbọ́. Bàbá làwọn ò rówó school àwọn ọmọ san mọ́. Ìyà yìí ti pọ̀jù fún àwọn èèyàn nílùú Nàìjíríà. Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ túwọ́ lọ́wọ́ àwọn èèyàn. Àwọn ọmọ Yorùbá àṣemọ́ àfẹ́bọ. Ẹ ń fi ojoojúmọ́ dán, ẹ ń fi ojoojúmọ́ yọ láwọ̀. Àwọn èèyàn dẹ̀ ń kúkú ebi. Ebi lásán ló fi ìyà jẹ àwọn èèyàn ní Nàìjíríà. Ebi ló ń pa àwọn èèyàn. Ebi ló sọ àwọn èèyàn di rádaràda sílùú Nàìjíríà. Bàbá Tinubu, ebi ló sọ àwọn èèyàn di rádaràda sílùú Nàìjíríà. Mo rí fídíò kan lẹ́nìí, fídíò yẹn mi ò gbọ́dọ̀ post ẹ̀, YouTube máa bring page mi down. Níbi tí ayé àwọn èèyàn bàjẹ́ dé, máa yẹn dẹ̀ lọ́wọ́ ẹ̀ nínú ọjà, ọjà lọ́sàn-án gan. The funniest thing ni wípé ọjà yẹn tún wà lẹ́gbẹ̀ẹ́ police station. Máa yẹn dẹ̀ wẹ̀ ní ìhòòhò ọmọlúàbí. Kí ló fi ṣe? Ṣé kìí ṣe ritual ni? Ṣé kìí ṣe ritual ni? Ṣé kìí ṣe torí owó ni? Bàbá Tinubu, your silence is killing our people. Your president post is killing people in Nigeria. Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, ìdààmú ti pọ̀ jù, nǹkan tójú àwọn èèyàn rí ti pọ̀ jù. Bàbá Tinubu, ẹ bá mi ṣí, ẹ bá mi hashtag wọn, ẹ bá mi gbé dọ́dọ̀ wọn politician group, ẹ bá mi hashtag gbogbo àwọn APC. Our people are dying every blessed day. Àwọn wèrè tí wọ́n pera wọn ní aṣíwájú blogger, look at the life they were living. Gbogbo wọn ni wọ́n live fine, yàtọ̀ sáwọn omíyalé tó tẹ̀lé wọn. Ọ̀kanlọ́mọ sí Nàìjíríà, wà lamẹ́ríkà. Ọmọ Bàtálá wà ní UK. Làfúnkì, àbí kí ló ti porúkọ wúmà yẹn náà, òun náà wà ní Amẹ́ríkà bí UK ni. Ẹ lọ wò Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn original. Ẹ dé ṣọ́ọ̀bù Ìyá Ìbàdàn, ẹ ká jẹ́kù kalẹ̀. Ìyá Ìbàdàn live fine. Ọ̀rẹ́ Adébúhárí, ẹ lọ wo Adébúhárí lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀ ẹ̀ sí. Adébúhárí tuntun ti travel, tuntun ti kúrò Nàìjíríà 2 months ago. Gbogbo country ló lọ, bó ṣe mu láti China ló lọ UK, ló lọ gbá, ló lọ àwo. Why tó jẹ́ pé àwọn politician nìkan ni wọ́n gbádùn nílùú Nàìjíríà, tí ìyà wá jẹ àwọn tí wọ́n politics? Ẹ ti gbàgbé pé àwọn tó dé wà lẹ́yìn yìí làwọn tí yà ń jẹ yìí, àwọn ló ń jẹ́ kẹ́yìn politician lè káráyé gbé. Without these people, you people cannot live. Without them, you cannot live. Tí gbogbo àwọn èèyàn wá bá gbọ́rọ̀ ni, k'anybody má bọ́ta lọ dìbò, kí wọ́n rí wípé yes, gbogbo polling booth ó dákẹ́. Báwo lẹ ṣe fẹ́ rí election tẹ́ fẹ́ sọ wípé yọ̀kan ló wá wọlé, tí gbogbo ayé dẹ̀ rí wípé kò sí anybody tó bọ́ síta lọ dìbò? Ṣebí àìgbọ́rọ̀ àwọn èèyàn wá ní, àìgbọ́rọ̀ wọn ni. Ẹ wá tìtò wípé wọn ò gbọ́rọ̀, ẹ̀dẹ̀ ń fìyà yẹn jẹ wọ́n, ẹ̀dẹ̀ ń fìyà jẹ wọ́n. Tó bá pèyàn lábí fún ràdàràdà, ó máa pa fún ẹ mọ́ ni. A sọ fún wọn pé ìjọba yóò lè gbè wọ́n. Ẹ̀yin náà dẹ̀ wùwà wèrè yẹn fún àwọn èèyàn wa, ẹ̀dẹ̀ wùwà ìkà yẹn fún wọn. Ẹ̀ẹ́dẹ̀ wo ti ọjọ́ kan ìpọ́njú tí wọ́n lọ dìbò fún yín. Ẹlòmíì ìjọ tó lọ dìbò ló fara gbọ́ tà bọ́. Ẹlòmíì ìjọ tó lọ dìbò ni wọ́n gé lẹ́sẹ̀. Ẹlòmíì ìjọ tó lọ dìbò, ó ní ohun tó ṣẹlẹ̀ sí tó jẹ́ kó aburú. Ẹlòmíì ẹni orí yọ ó dilé ló fi délé níjọ́ election yìí. Ẹ ti gbàgbé gbogbo eléyìí, ẹ wá continue àti máa fìyà jẹ àwọn èèyàn, ẹ fi ebi pa àwọn èèyàn, ẹ sọ àwọn èèyàn dìdàkudà sí ìlú Nàìjíríà. Ẹ bá mi tún fídíò bàbá yìí wò, kẹ́ wo bí bàbá yìí ṣe sunkún. Kí ló dé? Ṣẹ́yìn nìkan ni?
Orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o. Rice ti di gàrí ti one two. Mo tún gbọ́ pé rice ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá fẹ́ repo báyìí, epo 580 and sorry, 680, 700 là ń rà.
Bàbá yìí ṣe
Kí ló dé? Kí la ṣe? Àwa akórópè akórópè, gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fomi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ̀ lànà. Àní rí kankan, epo náà ní ń gbà lọ. Owó school fees àmọ́ mi wò rí san báyìí. Ayé mi ò dá o.
Ẹ wo bí bàbá yẹn ṣe sunkún, ẹ wo bí bàbá yẹn ṣe sunkún. Ẹ̀yin ìka ènìyàn, ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn kan máa kú sínú ìyà yẹn nìṣó. Ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn rí mẹ́wọ́ Nàìjíríà. Àwa wí tán, ẹ sọ wípé ẹ fi 90 billion, ẹ fi rán àwọn kan lọ sí hajj. Ẹ jẹ́ bá mi bí bàbá Bọ́lá Ahmed Tinubu wípé who are those people tí wọ́n fi 90 billion kí wọ́n fi wọ́n lọ sí hajj? We want to see them. Ṣé kìí ṣàwọn northerner ni? Ṣé kìí ṣàwọn Fúlàní ni? Èèyàn mélòó ní ilẹ̀ Yorùbá ni wọ́n wà lára àwọn tí wọ́n fi 90 billion wọ́n lọ sí hajj? Èèyàn mélòó ní ilẹ̀ Yíbò ló wà lára àwọn tí wọ́n fi 90 billion wọ́n lọ sí hajj? We want to see those people tí wọ́n run 90 billion lé lórí fi lọ sí hajj. We want to see them.
Nǹkan tó yẹ kí gbogbo wa ká máa fight fún, we refuse to fight this battle and we will keep on suffer. A máa jẹ̀yà yẹn pẹ́ ni. The more we cannot talk, the more we jẹ̀yà, the more we jẹ̀yà. Ẹni tó bá sọ̀rọ̀ ni ò ní jìyà. Ẹni tó bá ti lè sọ̀rọ̀, tó lè jáde with full chest, ní ò ní jẹ nínú ìyà tó wà lẹ̀. Ìwọ tó bá dákẹ́, tara ẹ máa bẹ dákẹ́. Ìwọ tó bá dákẹ́, wàá jẹ ìyà àjẹkóyà ni wàá jẹ, because these people, they are not ready to listen to you. They are not ready to change for good. Wọn ò ready àti change, wọ́n ready àti máa continue àti máa fìyà jẹ yé ni. Òun la ṣe sọ wípé kí gbogbo yín ká stop ìbò òṣì, ìbò ẹlẹ́lẹ́yà tẹ̀dì. Wọ́n ní tẹ́lẹ̀ṣẹ̀ bá jìyà, olódodo á ní ìpín níbẹ̀. Àwọn olódodo gọ́gọ́ wọ́n jẹ níbẹ̀. Ìbànújẹ́ ọkàn ní gbogbo kéde jẹ́ fún àwọn èèyàn. Ìbànújẹ́ ló jẹ́. Àdé ń bọ́ síta lójoojúmọ́, à ń create awareness, à ń sọ síbẹ̀ náà, irọ́ ni, irọ́ ni. Now look at people. Gbogbo àwọn tó jẹ́ politician, gbogbo wọn láyé wọn ta sọ́sọ́. Ẹ lọ wo Adé Buhari, Elizabeth Ọbalá, àwọn ọmọ òsín Nàìjíríà. Òun fúnra rẹ̀ ó lọ lóyìnbó bí ẹni lọ kíní ni. Ó dẹ̀ sọ fẹ́ yìí pé stop ṣe bẹ́ẹ̀, àwa ló kàn, àwa ló kàn, àwa ló kàn. Ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n dáṣà àwọn olókàn yẹn, wọ́n sọ fún yín ni wípé àwọn olókùn táwọn fẹ́ máa gbádùn, ìyá máa jẹ èyí pa. Gbogbo àwọn tí wọ́n dáṣà àwa ló kàn yẹn, wọ́n jẹ́ kó yé yé ni wípé ìgbádùn tó kù lù Nàìjíríà, àwọn olókàn táwọn fẹ́ jẹ, because Nàìjíríà ti tán, Nàìjíríà ti lulẹ̀, Nàìjíríà ti finish, kò sí kankan mọ́ ní Nàìjíríà. Nàìjíríà ti wọ, ó ti wọ zero. Ẹ wá yẹyẹ lóde. Bàbá Tinubu, we don't want Nigeria mọ́. A fẹ́ Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ọmọ kan tẹ̀ kì í ṣe ọmọ àlè. I think it is now time for us to wake up. 2024, ẹ má jẹ́ kó fò wá dá. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká jí. Ẹ jẹ́ ká yára wa ní brain. Ẹ jẹ́ kí iye wa kó ṣí ju tàtẹ̀yìn wa lọ. Ẹ jẹ́ ká tún ṣòkòtò wa so. Ẹ jẹ́ ká bọ́ lóko ẹrú. 2024, ẹ jẹ́ ká fi òpin sí ìyà tí àwọn people fi jẹ wá. Yorùbá nation, no going back. Tí bàbá Tinubu bá láwọn ò ní gbọ́ lẹ́rọ̀, ẹ jẹ́ ká fún wọn lélẹ̀, because nígbà tí bàbá Tinubu bá débẹ̀, bàbá Tinubu sọ pé lọ fọkàn balẹ̀ ni. Wọ́n sọ wípé kẹ́ bẹ̀rẹ̀ sí ní kó ọkọ̀ sókè. Wọ́n sọ fún yín pé ìfòòró ló máa fi pa yín. Wọ́n sọ fún yín pé ibi ló máa fi ba titi yín jẹ́. Wọ́n sọ fún yín pé inú ìyà lẹ máa kú sí. Wọ́n sọ fún yín pé ó sì máa ta yín pa ni. So I think it is now time fáwọn àdó láti wá sọ wípé since wọ́n ti lè mú àdéhùn ìfọkànbalẹ̀ yẹn ṣẹ, káwa gbọ́, ká ṣe kíni, ká sọ̀rọ̀ sókè, ká speak out. Enough of this. Enough is enough. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Mọ́mì mi tí wọ́n ṣe program yìí, ẹ ṣé gan ni ìyá. Ọlọ́wà túbọ̀ jẹ́ ká rí yín pẹ́, a máa jó yín ṣe. Ẹ gbogbo àwọn tíyàwó àjẹ́ lágbára Ọlọ́wà fòpin síyàwó àyà ń jẹ́ Lady K náà o. Ọlọ́wà fòpin síyà gbogbo wa láṣẹ Èdùmàrè. Ẹ má wò pé Lady K wà ní Canada o, ogun Nàìjíríà ò tí tán lára, ó sì wà ní body o. Ìyá Nàìjíríà kò tí tán ní body, ó sì wà bẹ́ẹ̀. Ẹ Ọlọ́wà bá wa nù ìyá gbogbo wa nù lágbára Ọlọ́wà, máa bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká relé. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ wò mí pátápátá, mo fi ọdún Olódùmarè bẹ̀ yín. Ẹ wá rẹran ọdún Lady K tẹran o. Mo ta màlúù, mo ta àgbò, mo ta ògúfe, mo ta òbúkọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹran ọdún, ẹ jọ̀ọ́ ẹ patronize o, ẹ patronize o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Èkúta òní wọn gbá yín o. Lady K ta ẹran o. Èmi gangan kọ́ mo polówó ni o. Kẹ́ bá lọ pé àgbẹ̀ Lady K rọ̀ o, jẹ́ ká lọ gbẹran lọ́wọ́. Èmi kọ́ mo ń tà, mo bá wọn polówó ni o, but ẹran wọ́n fìyàn lọ́kàn balẹ̀. Ẹran wọ́n ṣe kí ni, ó fìyàn lọ́kàn balẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ẹran ọdún, àìdá ẹ fẹ́ rà fún yàn, àbẹ́yìn fún ara yín fẹ́ pa ẹran ọdún, ẹ pé WhatsApp number mi kí n fún yín ní phone number wọn. Eléyìí ò ṣe ẹran Fúlàní o tí wọ́n ti dódódódódódó, kò sí kankan tá a fi gbádùn lu Nàìjíríà. Bẹ́ẹ̀ bá lọ ra ta kẹ́míkà ni, bẹ́ẹ̀ bá lọ rẹran, wọ́n ti dódódódódódódó. Èyí tí wọ́n ọ̀dọ́ wọ́n ti fún lọ́ọ̀tún wo oríṣiríṣi, èyí tí wọ́n fún lọ́ọ̀tún wo wọ́n ti fi ìtọ́ ẹ̀, wọ́n ti fi wẹ́rí, èyí tí wọ́n fi tọ́ ẹ̀ wọ́n rí, wọ́n ti kíro sí lára. Kí ló dé? Ìjọ wo la fẹ́ ṣe lè dà? Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹran ọdún, ẹ pè mí lórí WhatsApp kí fún yín ní fóònù ọbẹ̀ ẹni tó tẹran ní Nàìjíríà. Ọmọ Yorùbá ni, Yorùbá ló ń sìn, Yorùbá ló ní ẹran. Wọn dẹ̀ wà pa, ó wà pa. Ìkọ́nù àwọn ọmọ kọlẹ̀ Yorùbá ló ta. So ẹ pè mí kí fún yín fóònù nọ́mbà wọn. Anywhere tẹ́ bá wà, even tẹ́ bá lọ́nà jíjí, tẹ́ bá wà village, Èkó ni wọ́n wà, tẹ́ bá wà village, Wọ́n á send àwọn pictures sí yín. Tẹ́ bá ti pick, wọ́n lè bá yín gbé wá. Wọ́n ní mọ́tò tó lè wá fi deliver fún yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ wá gbé fún ara yín, fine. Tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́ lọ bá yín fún yàn ni, kọ́kọ́ dédé sọ pé tó ọ́nìkà gbẹ̀rọ̀ ẹ̀ fún yín o, ẹ̀ wá bá yín gbé lọ síbẹ̀. So ẹ pè mí lórí WhatsApp number kí fún yín ní phone number. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ tí Natural Herbal, diabetes, jẹ̀díjẹ̀dí, manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti flat tummy níléeṣẹ́ tí Natural Herbal, ẹ pè mí lórí WhatsApp number kí fún yín phone number iléeṣẹ́ tí Natural Herbal. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lu aṣọ tó dáa, tẹ́ fẹ́ fabric tó mú yes, ìbàjẹ́ international, ìbàjẹ́ Nàìjíríà, tó bá jẹ́ Japan àbí any country àbí ní Nàìjíríà, Unique ni ẹ mọ̀ lọ. Ẹ lè wò wọ́n lórí Instagram or lórí Facebook, ọ̀kẹ́ pè mí kí fún yín ní contact Unique. Àwọn ló ta best fabric, fabric tí kò kọ́ mọ̀, fabric tó wà pa. Ìbàdàn Kampala náà ni, ìbàjẹ́ lace, ìbàjẹ́ àǹkárá, báàgì àti bàtà, iléeṣẹ́ Unique wọ́n mú yes. Mo dẹ̀ fi yín lọ́kàn balẹ̀ wípé kì í ṣe àwọn tẹ́ máa bá rajà online tí ẹ̀ ní rí ọjà yín. Ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra, èwo ló tún kù kọ́ ló ń ṣàánú? Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream, ẹ ti rí Lady K yìí, kí làṣírí ẹwà rẹ? Iléeṣẹ́ Danari ní. Ẹ wò mí, natural beauty mi ni mo gbé wá, natural skin ni mo gbé wá. Kí ni mo wá fi maintain skin mi? Product iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ Danari Skin Care, ẹ pè mí lórí WhatsApp. Either face yín nìkan lẹ fẹ́ kọ́ fún yín nìkan tẹ́ máa lò sí tó máa fi look sexy, àbí gbogbo body yín lẹ fẹ́ kí gbogbo ẹ̀ rhyme, ẹ kàn fẹ́ maintain skin yín, ẹ fẹ́ bleach, iléeṣẹ́ Danari Skin Care wà lé tí kò ṣe pé ẹ máa bleach, ẹ máa maintain skin yín, colour yẹn máa jáde síta. Ṣé bẹ́ẹ̀ rí mi báyìí sìn? Tó bá dẹ̀ jẹ́ pé ṣe lẹ tún fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ yí colour yẹn sókè, ẹ fẹ́ sọ di yellow, kó pupa, kó dẹ̀ mọ́ láti òkè délẹ̀, kó má ní kàlákìmì, kó má sí pé bìkan á dúdú, ibìkan á pupa, iléeṣẹ́ Danari Skin Care wà available. Wọ́n láwọn product yẹn lóríṣiríṣi tó yẹ kó tẹ bá lò, ẹ ní ever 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 regret. Àwọn eléyìí yàtọ̀ sáwọn tó po kẹ́míkà pọ̀. Tó bá jẹ́ àwọn tó po kẹ́míkà pọ̀, báwo bó ṣe sọ̀rọ̀, mo ní kóòdù ni o. Tó bá jẹ́ àwọn tó po kẹ́míkà pọ̀ ni, mi ò ní máa bá wọn polówó láti 4 years o. Kéèyàn jókòó sórí advert kan láti 4 years. Mo fẹ́ kẹ́ mọ̀ pé product yẹn wà pa ni, because òun mò ń lò. Tí ò bá wà pa, ìmọ̀ yẹn tó gbá advert wá, mo ń reject ẹni tó gbá advert cream wá. I'm not that kind of person tó kàn máa gba advert kan tí mi ò lò, tí mi ò mọ bó ṣe rí. But tí iléeṣẹ́ Danari láti 4 years, àwọn èèyàn gbóṣùbà ni. Ẹ má sọ pé dandandandan product tí Lady K ló yẹ gangan ni mo fẹ́ lò. No, èyí tó bá ṣiṣẹ́ lára ti tèmi, ó lè má ṣiṣẹ́ lára ti tí òun. Mo fi máa sọ fún èèyàn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ iléeṣẹ́ Danari. Tẹ́ bá ti pè wọ́n, wọ́n á bí yín pé rèwo lẹ fẹ́, báwo ni skin yín ṣe rí, ẹ snap ẹ̀ ká send ẹ̀ sí yín. Ẹ má sọ pé dandan dandan tí Lady K lò lẹ́yìn fẹ́ lò. Skin gbogbo wa ò rí bákan náà. Ẹ má jẹ́ kó máa confuse yín àwọn tó ń ta cream fún yín. Skin wa ò rí bákan náà. Òun ní iléeṣẹ́ Danari Skin Care ṣe máa ní ẹ snap skin yín ránṣẹ́ sí mi, ẹ jẹ́ kí n wò. Tó bá ti rí skin yín báyìí, wọ́n ti mọ ìtọ́ máa fún yín tó máa ṣiṣẹ́, tó máa rí bẹ́ẹ̀ ṣe fẹ́. Iléeṣẹ́ Danari máa fún yín. Àìdá ọkùnrin ni yóò, obìnrin ni yín, ọmọ fún yín. Ẹ fẹ́ pupa ni, ẹ fẹ́ maintain skin ni, ẹ yóò tí ẹ fẹ́ kúrò ní chocolate yín, kókò máa glow, iléeṣẹ́ Danari Skin Care. So ẹ pè mí lórí WhatsApp number, máa send number wọn sí yín. Inú UK ni wọ́n wà, any country làwọn náà bá send ẹ̀ sí. Tó bá dẹ̀ jẹ́ tí ọ̀ náà ni, àgbòjẹ̀dí, manpower, flat tummy, high blood pressure, diabetes, Nàìjíríà làwọn wà. Kò sí country táwọn náà kì í send ẹ̀ sí. Ojú òní tiwa. Ẹ ṣeun gan. Ẹ bá mi subscribe sí YouTube channel mi. Mo wá fi ọdún Olódùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí, because àwọn yóò gba notification mi mọ́, wọ́n ti tọwọ́ bọ gbogbo page mi. Ẹ bá mi share sí gbogbo contact yín lórí WhatsApp yín one by one. Ẹ bá mi share sí gbogbo àwọn group, ẹ bá mi hashtag wọn, ẹ bá mi jù sí. Ojú òní tì í. Ọlọ́run á bá mi ṣe gbogbo iṣẹ́ ayé yín. Bẹ́ẹ̀ ṣe bá mi share báyìí, wọ́n á máa share owó, ọmọ, àlàáfíà, ìbùkún, ìgbéga, òkìkí, ọlá, ọrọ̀, wọ́n á máa share fún yín lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Á tún máa fi ayọ̀ àti àlàáfíà, á tún máa fi pàdé. Ire o,